Tọ́jọ́ ọdún máa ń sépa. Kí ló dé tó lágbára tó tó báyìí? Ìjọ tí Mùdírù sọ pé ńlá kírun, ìjọ òní náà ni wọ́n kírun ní Mọ́sárì, ìjọ òní náà ni wọ́n kírun ní Ghana. Kódà sùtọ́nù tẹ̀ ń fi ń dẹ́rù bà wá wípé sùtọ́nù sọjọba ìmùdírù sọ nǹkan míì tó yàtọ̀. Nílẹ̀ Haúsá ni Ṣéwù Akọ̀ríbàlá bóńnà Nasiru Kabara tí wọ́n jọ wà nílẹ̀ Haúsá síra wọn títí wọ́n tún ju tiwa lọ. Ọjọ́ tí àáfàá wa àgbà, àáfàá àtọmọ gbogbo kéwtì òkun kankan, ọjọ́ tó dá ọjọ́ òní náà ni wọ́n kírun nílé Kabara ní Kánò. Èsè tó jókòó àáfàá mi nìkan lẹ̀ mú sẹ́nu, alábòsí ni.
لكنما الحسن حقيقة وهكذا الفرحة من هذين، وهكذا الفرحة من هذين.
Kódà ní Bauchi ọjọ́ òní náà ni wọ́n kírun. Èyí tí ó wàá jẹ́ ẹ̀mọ̀ wípé ní ẹ ti ṣòfò, ẹ̀yin tẹ́ ń wí bẹ́ẹ̀, tẹ́ ń kà tọ́, ẹ̀yin tẹ́ ń kà tọ́ àmùdírù Markaz, èyí tẹ́ fi mọ̀ pé bí tẹ́ wà ní kì í sojú ọ̀nà, ẹ ti ṣòfò.
حياكم الله.
Ẹ rí díẹ̀ rí kankan tayọ pé Saudi sọ pé Saudi náà lẹ gbára lé ìdí ẹ̀rí wọn. Saudi tó jẹ́ pé kìí ṣàkọ́kọ́ ní tí wọ́n dájọ́ fún wa wípọ́jọ́ tá a gbá tá a kírun ní tí wọ́n padà jáde nígbà tá a bá kírun tán wípé gbogbo ayé ẹ fẹ́ríjì wa, a ṣe mistake. Ẹ wá bi mí léèrè wípé èyí tí wọ́n dá tá a ṣẹ̀ kírun tán yìí náà, ǹjẹ́ wọ́n ti jáde bẹ́ẹ̀ àbí wọn ò jáde bẹ́ẹ̀? Nígbà mo dé àyín nìsín ìlàfà Abdulkadir onílé márùn, wọ́n ń wo mẹ́sẹ̀gì yẹn lórí fóònù wọn, wọ́n wá fi hàn Sheikh Jakmal, Sheikh Jakmal náà wá fi hàn mí. Mo wá rí níbẹ̀, ọ̀rọ̀ tuntun ni mo ń sọ yóò yin sọ̀rọ̀ tàtẹ̀yìnwá o. Saudi ti jáde bí ẹ̀mẹ́ta tí wọ́n dájọ́ tí wọ́n làwọn ṣe mistake. Ọ̀rọ̀ èyí tá a ṣẹ̀ wá kí tán tá a kí mi yìí, wọ́n tún ti wá jáde, wọ́n jáde níjẹta. Wọ́n ní ọjọ́ tá a dá pé ńlá kírun tá a kírun, mistake la ṣe. Lọ́rọ̀ tuntun ni mò ń sọ o. Tẹ́ ẹ bá wá béèrè pé ta ló wí bẹ́ẹ̀, Muhammadu Najimi òun ló wí bẹ́ẹ̀. Ta ni Muhammadu Najimi? Ó dúwù ni fún àìhà elmujama alfiki alislami asọ̀ọ́dí. Muhammadu Najimi, wọ́n ní mistake làwọn ṣe. Wọ́n wá ní àwọn san kàfàrà lérí mistake yìí, pé ọ̀rọ̀ ẹ̀sìn ni, àwọn gbọ́dọ̀ san kàfàrà. Àwọn nìkan kọ́ ni wọ́n jáde nínú àwọn tó kírun lọ́jọ́ tí ó yẹ ká kírun o. Ní Tunis wọ́n jáde ńbẹ̀, mufti gbogbo Tunis, ọjọ́ tí wọ́n kírun Sùdíyà lòun náà kírun, òun náà jáde ńbẹ̀. Mo rí nínú mẹ́sẹ̀gì tẹ́ fi hàn mí nì. Tọ́ba wa jẹ́ wípé mùdírù wa Márkàsì ló ti sọ kalẹ̀ tó ní mo lè dá kalẹ̀ mọ̀nà, ebi mọ̀ ní àtòyé. Látàkùsù mí náà tọ́rí sàmáwá tí wà láti fọ́nkùsù látàkùsù náà ilá bí sultani. Ìmọ̀ òní náà ni wọ́n fi dá kalẹ̀.
لكن إني أعزي أسرة الفقيد في الدين هذا لوفاء الدين في الموت ما يحسن يسر يبكى كما يفرح من هذين، لكنما الحسن حقيقة ما وهكذا الفرحة من هذين، وهكذا الفرحة من
Tó wíwí.
لكنما الحسن حقيقة وهكذا الفرحة من هذين، وهكذا الفرحة من هذين.
Ẹni lórí òótọ́ kò sí tẹ́nì kankan lè ṣe.
Bàbá Muhammed wọ́n ní lórí òótọ́ ẹnìkan kan ní tí ó ṣe.
Mo ṣe bí mo sọ fún yín gbà mo fẹ́ bẹ̀rẹ̀ pọ́ máa àdúgbò yìí ni mí.
Wọ́n láwọn ṣe báwọn sọ fún yín nígbà tá a bá bẹ̀rẹ̀ pé máa dúpẹ́ yín làwọn.
Alukurani sì sọ yìí pé ní wa anta hillun bi hadal baladi.
Pé inú ẹni tó lẹ́tọ̀ọ́ nínú mi ni wọ́n náà ń bẹ̀.
Bí mùdírù bá rojọ́ ẹni ó fẹ́ ṣe sùtá fún tó fẹ́ pa á.
Bí Mùdírù bàbá Mùdírù Markaz bàbá rojú ẹni fẹ́ ṣe sùtá fún wa.
Táàró lóòótọ́ tó lè la òkodoro ọ̀rọ̀ mọ́lẹ̀.
Àwọn arólóòótọ́ tó lè la òkodoro rẹ̀ mẹ́lẹ̀.
Sàúdí tẹ́ ẹ múra kankan pé ńlẹ̀ tẹ̀lé sàtún ní rólóòótọ́ tí ó gbà ní pé èébú tá a bú mùdírù tẹ́lẹ̀ àṣàṣìṣe ebi Sàúdí ló ti jáde.
Sàúdí tẹ̀ tẹ̀lé sáàtúnyí lẹ́ni tó padà ní pé Mùdírù ta ti mú tẹ́lẹ̀ àti sàṣìyà padà. Lákìn nàmà ní òṣùwọ̀n kí kọ̀tà mọ̀.
Ẹ sọ ẹlẹ́ẹ̀mí àfáà ni mí.
Bàbá Muhammed dòkítọ́ bàbá ní àfa làwọn.
Ẹni bí mo ti já àfáà, àfáà nìkan kọ́ ni mí o.
Bàbá ní kìí ṣe àfa nìkan làwọn jẹ́.
Ẹni lọ́ọ̀yà ni mí.
Lọ́ọ̀yà gidi.
Ẹni associate professor of law ni mí.
Associate Professor of Law ní Faculty of Law, Department of Islamic Law, University of Ilorin.
Ẹni bá a bá rápẹrẹ pé kinní kan fẹ́ dún pọ́nbọ́.
Bàbá alápẹ̀rẹ̀ pé kìíní kan fẹ́ dún gbogbo.
Ọ̀gá àwọn DSS kìí ṣe ní Kwara o, ní gbogbo Nàìjíríà.
Ọ̀gá àwọn DSS kìí ṣe ní Kwara, gbogbo Nàìjíríà.
Ẹni kò ní pèsè ju kan tọwọ́jà rẹ̀ ó fi débi tá a bá wà tí kankan ti fẹ́ dún pọ́nbọ́.
Kò ní pèsè ju kan tó wọ́n jáde débi tá a bá ti wà tí nǹkan bá Kó kálukú ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Nípa bẹ́ẹ̀, kíkówó ṣe pẹ̀lẹ́. Kíkówó mu mi ní dèdè kun rẹ̀.
لكن من يحسن حقيقة وهكذا الفرحة من هذين، وهكذا الفرحة من هذين.
Máa bọ̀. Ee, kí ló kù mẹ́?
Al-Muhami.
Ee.
Yaka Allahu wa bayyaka.
Àmín. Ee.
إني واسي أسرة الفقيد في الدين قال وفاه الدين في الموت ما يحسن يسر يبكى كما يفرح من هذين، لكن من يحسن حقيقة ما
Ee. Ee. Bẹ́ẹ̀ni.
وهكذا الفرحة من هذين.
Wá ké ka àyà tí ń bẹ lọ́dọ̀ rẹ, ka ọ̀kan bẹ̀. Àwọn àyà Kùránì ni.